Ẹwàléwé ń kí yín o. Orúkọ tèmi ni Adéṣọlá Sherifat Ayádémúyìwá tí gbogbo yín mọ̀ sí Ẹwàléwé. Ìjẹ̀bú nílé, Ẹ̀gbá mo fi ṣadé orí. Mo máa ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin followers mi, ẹ̀yin tẹ máa ń like, tẹ máa ń comment, tẹ máa ń share gbogbo àwọn content mi. You are really making me to grow. I started this Passion Puzzles barely 3 months ago, and the support and encouragement I get has been awesome. I really want to say a very big thank you. I want to thank you again for finding me worthy to associate with. Mo dẹ̀ gbàládùra pé gbogbo àwọn tá a jẹ́ òbí, lágbára Ọlọ́run, àní fojú sunkún ọmọ o. Àní fọwọ́ wa gbọ́mọ sí wọn. Ọlọ́run ò ní fi wá dà wọ́n láàmú. Ọlọ́run ò dẹ̀ ní fi àwọn ọmọ wa náà dà wá láàmú. Mo fàsìkò yìí tún gbà fàdúrà pé gbogbo àwọn tí wọ́n wojú Ọlọ́run fún ọmọ, kọ́lọ́run ọba nínú àánú ẹ̀ kó wọlá ìjẹ́kànṣe ẹ̀, kó wọlá títóbi ẹ̀, kó má ṣaláì gbàdúrà wọn. Tádúrà yẹn bá gbà tán, kọ́lọ́run má fi pa wọ́n lẹ́kún. Àmọ́ kí tó máa lọ o. Ẹ̀yin abiyamọ, abiyamọ tòótọ́ o. Ẹ̀yin abiyamọ nílé ìwé gbogbo. Ẹ̀yin abiyamọ, bàbá, ìyá, olùtọ́jú, ẹ tọ́jú àwọn èwe wa lásìkò, ẹ̀bẹ̀ ni mo bẹ̀bẹ̀. Ẹ tọ́jú àwọn èwe wa lásìkò, ẹ̀bẹ̀ ni mo bẹ̀bẹ̀ o. Mo ní ẹ tọ́jú àwọn èwe wa lásìkò, ẹ̀bẹ̀ ni mo bẹ̀bẹ̀ sẹ́. Mo ní ẹ tọ́jú àwọn èwe wa lásìkò, ẹ̀bẹ̀ ni mo bẹ̀bẹ̀ o. Ó dàbọ̀, ire o.